Tó tako gbèdéke níná owó náírà àtijọ́, wọ́n fẹ́ẹ́ fọwọ́ ra ìbò ní, Muiz Banire ló sọ bẹ́ẹ̀. Amòfin àgbà Muiz Banire ó ti fẹ̀sùn kan àwọn gómìnà tí wọ́n ń tako gbèdéke ọjọ́ tíjọba àpapọ̀ ní níná owó náírà àtijọ́, ìyẹn 200 náírà, 500 náírà àti 1,000 náírà, èyí tíjọba ti pa láró tuntun báyìí pé kò sídìí méjì táwọn gómìnà yìí fi takú ju kí wọ́n lè rí owó ra ìbò lásìkò ètò ìdìbò tó wọlé dé tán yìí ni. Bánirẹ́, ẹni tó ti fìgbà kan jẹ́ kọmíṣánná fẹ́tọ̀ àyíká nípìnlẹ̀ Èkó, ó sọ pé gbogbo ìlàkàkà àwọn gómìnà kan tí wọ́n ń tako bíjọba ṣe fẹ́ kó owó àtijọ́ náà nílẹ̀ kì í ṣe nítorí ìfẹ́ tí wọ́n ní sáràlú o, àmọ́ kí wọ́n lè ráàyè ná òbítíbitì owó àtijọ́ tí wọ́n ti jí kó pamọ́ ni wọ́n ṣe ń fárígá lórí ọ̀rọ̀ náà. Lórí ìkànnì LinkedIn rẹ̀, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ọ̀hún ó sọ lálẹ́ ọjọ́ Ẹtì Fúràìdè ọjọ́ 17 oṣù kejì yìí pé ọ̀pọ̀ nínú wa ni kò lóye ìdí táwọn gómìnà kan fi ń tẹnumọ́ pé owó àtijọ́ ṣì wúlò, àwọn aráàlú sì gbọ́dọ̀ máa ná an lọ́dọ̀ tàwọn. Dájúdájú, kì í ṣe pé àwọn gómìnà yìí kò mọ̀ pé àwọn kò láṣẹ láti kéde owó táráàlú máa ná tàbí èyí táráàlú kò gbọ́dọ̀ ná. Bẹ́ẹ̀ ni kì í ṣe pé wọn kò mọ̀ pé àwọn kò lágbára láti fìdí àṣẹ ilé-ẹjọ́ gíga jùlọ múlẹ̀. Wọ́n mọ̀ dáadáa pé ó níbi tágbára àti àṣẹ àwọn mọ, gbogbo èyí tí wọ́n ń ṣe yìí kò sí lábẹ́ àṣẹ wọn. Àmọ́ àṣírí tó wà níbẹ̀ ni pé wọ́n fẹ́ẹ́ tan àwọn aráàlú tí kò bá fura láti gba owó àtijọ́ tí wọ́n ti kó pamọ́ torí àti ra ìbò kí wọ́n lè fowó náà ra ẹ̀rí ọkàn àwọn olùdìbò ni. Ẹ̀yin olùdìbò, táwọn olóṣèlú bá fẹ́ẹ́ kówó fún yín tàbí tẹ́ ẹ fẹ́ gbowó lọ́wọ́ àwọn olóṣèlú, ẹ sọ fún wọn pé owó tuntun tí báǹkì àpapọ̀ ní ká máa ná lẹ fẹ́. Àmọ̀ràn mi nìyẹn o. Owó tí báǹkì àpapọ̀ kò bá kà sí níná, tí báǹkì àpapọ̀ bá pè lówó àtijọ́, gómìnà kan ò lágbára láti pàṣẹ níná ẹ̀. Àṣẹ tí kò nítumọ̀ ni, ẹ̀tàn ló wà nídìí ẹ̀. Bẹ́ẹ̀ ni Muiz Banire sọ o. Tẹ́ ò bá gbàgbé, lára àwọn gómìnà tó ti kéde pé ní tiwọn o, àwọn kò fara mọ́ gbèdéke tí ìjọba àpapọ̀ àti báǹkì àgbà ilé wa tó fi léde lórí àsìkò tí níná owó àtijọ́ náà yóò kásẹ̀ nílẹ̀ ní Gómìnà Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna, Babájídé Sanwó-Olú ti ìpínlẹ̀ Èkó, Dàpọ̀ Abiodun ti ìpínlẹ̀ Ògùn, Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kano, Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi, Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara, Aminu Tambuwal ti ìpínlẹ̀ Sokoto àtàwọn míì. Àwọn kan lára wọn ti pàṣẹ fáwọn olùgbé ìpínlẹ̀ wọn pé kí wọ́n sì máa ná gbogbo owó àtijọ́ náà lọ. Wọ́n láwọn máa fìyà jẹ iléeṣẹ́ okòòwò tàbí báǹkì tó bá kọ̀ láti gba àwọn owó náà. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ ilé wa Muhammadu Buhari ó ti kéde pé láti ọjọ́ 10 oṣù kejì yìí níjọba ti fòpin sí níná 500 náírà, ₦500, àti 1,000 náírà àtijọ́, ₦1,000, tí níná 200 náírà, ₦200, yóò sì máa tẹ̀síwájú di ọjọ́ 10 oṣù kẹrin.